Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tọ́ ẹ káàbọ̀ sórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ láàárọ̀ yìí. A tún ti dé láàárọ̀ yìí nù. Òní sì ní ọjọ́ 10 nínú oṣù kẹjọ ọdún 2023, yóò 2000 lẹ́yìn ikú Olúwa wa, ó tún wá lé 23. Kọ́lọ́hún ọ̀dàkùn kan ṣàánú wa. Ìròyìn pọ̀ nílẹ̀ láàárọ̀ yìí ní tilé tó kó làwọn èèyàn sì ti dúró pé kí ni ó ṣẹlẹ̀ láì nìkan sí tí ó ṣẹlẹ̀ àákàròyìn fún yín abàgbọ́nà lè wa lọ jẹjẹjẹ. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, kí ló wà ńbẹ̀? Ohun tí mo kọ́kọ́ rí ńbẹ̀ rèé o. Tinubu ó ṣèpàdé pẹ̀lú Wike àti El-Rufai ní Aso Rock lánàá. Kí ni ìpàdé tí wọ́n ṣe? Inú ìròyìn lẹ́ẹ̀tì gbọ́ láàárọ̀ yìí.
Lójú ìròyìn The Sun, ìjọba àpapọ̀ ti pàrọwà sí àwọn dókítà lábẹ́lé ní orílẹ̀-èdè yìí láti figi gún ìyanṣẹ́lódì léyìí tí wọ́n gùn lé.
Àdúpẹ́. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ti kọ ọ́ síbẹ̀, lérèfé rẹ̀ yìí ò lórí àyàn mínísítà, Tinubu kò ṣe dáadáa fún ẹ̀yà Ìgbò, èmi kan mọ̀ sọ bẹ́ẹ̀, Ṣẹ́gun Ṣówùmí iná ló fi léde.
Lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba lè tó wáyé ní orílẹ̀-èdè Niger, àwọn aṣojú àjọ ìṣọ̀kan àgbáyé, aṣojú àjọ ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀ àti àjọ ECOWAS náà ni wọn yóò ṣèpàdé lórí ìgbésẹ̀ tó kàn ní òní.
Lónìí olónìí náà nìyóò yọ wáyé, ṣùgbọ́n nínú ìwé ìròyìn Daily Post, gẹ́gẹ́ bí wọ́n ti kọ síbẹ̀ lórí ọ̀rọ̀ ó ṣe tribunal kò ṣe tribunal, ṣé ẹ rántí pé ìgbẹ́jọ́ ń lọ lọ́wọ́ lórí awuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò ààrẹ nígbẹ́jọ́ eléyìí tó ń gbọ́ ẹjọ́ ọ̀hún, Mary Odili náà ló ti sọ pé irọ́ ńlá lẹ̀ ń pa mọ́ mi o, wípé mò ń ṣe bẹ́ẹ̀ báwọn adájọ́ sọ̀rọ̀ wípé kí wọ́n lè ṣègbè lẹ́yìn Tinubu, kò ṣe ohun tó jọ ọ́. Ìwé ìròyìn Daily Post ló kọ ọ́ láàárọ̀ yìí.
Lójú ìròyìn The Punch, ẹgbẹ́ àwọn dókítà lábẹ́lé yẹ ẹgbẹ́ NARD náà ni ó ti ṣe àgbékalẹ̀ àwọn ìdí èyí tó lè fi fòpin sí ìyanṣẹ́lódì tó gùn lé.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ìpínlẹ̀ Zamfara náà ni Dókítà Ọlámídé gbà lọ. Bá a sì ṣe ṣe é rèé, Yorùbá ti sọ̀rọ̀ wípé bí ó ṣe ṣe nǹkan mi kò yí padà. Nínú ìwé ìròyìn ọ̀hún ni mo ti rí i látàrí àìsan owó oṣù àwọn èèyàn nípínlẹ̀ Zamfara, ilé aṣòfin ìpínlẹ̀ Zamfara ti gbé ìgbìmọ̀ dìde. Kí ni ìgbìmọ̀ wọn ó ṣe? Ẹ gbọ́ nínú ìròyìn láàárọ̀ yìí.
Ní ọ̀rọ̀ ìjínigbé tó ń wáyé ní orílẹ̀-èdè yìí, ìṣàkóso Tinubu yóò gbájúmọ́ ìpèsè ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ gbogbo. Èmi kan mo wí bẹ́ẹ̀, olùbádámọ̀ràn fọ́rọ̀ ètò ààbò nílẹ̀ yìí, Nuhu Ribadu náà ni ó sọ bẹ́ẹ̀.
Ẹ má tì wá gìrìgìrì lórí ọ̀rọ̀ wípé a fẹ́ ṣètò ìkànnìyàn tọdún 2023. Ẹ àdúró fún àṣẹ Tinubu ni o. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó jẹ́ kọmíṣánná àgbà fún àjọ tó ń rí sí ètò ìkànnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, the National Population Commission, ló sọ̀rọ̀ jáde.
Ìjẹ́ ẹ ti gbọ́ ọ pé àwọn ibùdó ìfọpo èyí tí kò bófin mu lè tó ju 100 lọ náà ni àti bàjẹ́ báyìí?
Pé kí ni?
Àjọ NSCDC ni ó kéde bẹ́ẹ̀.
Nígbà tá a bá wá wo ẹ worú àwọn tí wọ́n fọ epo lọ́nà àìtọ́, ẹ wo bí wọ́n ṣe pọ̀ tó.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n sì gbé dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó lórílẹ̀‐èdè tí ń kó lọ. Àwọn tí ń fọpo lọ́nà àìtọ́ tí wọ́n nímọ̀ yìí, á ṣe kúkú kó wọn, ọyẹ́ ẹ máa bọ̀ wá, ẹ wá ràn án lọ́wọ́, ẹ jẹ́ kí àgbà yìí ṣiṣẹ́, ẹ máa fọpo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àwọn lẹ́yìn tí wọ́n bá ti jìyà ẹ̀ṣẹ̀ wọn
Ẹ wọ́n jìyà yìí ò ṣe ìwé. Ẹ jẹ́ mọ̀ pé àìsí ẹni téèyàn bá mọ̀ ọ́ ṣe lọ́pọ̀ ìgbà náà, ó mọ kínní yìí ṣe dáadáa, ó sì rí i pé ọ̀nà rí láti ṣe lọ́nà tó dáa, ọ apply fún iṣẹ́, àmọ́ wọ́n ń pé kó o mú wa sọ wọ́n ti rí pé nǹkan kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ Federal Character Commission ní eléyìí tí secretary sọ pé gbogbo ẹsìkìsà ilé aṣòfin, gbogbo owó tí mò ń gbà pátá, àsámọ̀ náà ń gbowó lọ́wọ́ àwọn tí wọ́n ń taṣẹ́ fún. Ẹnìkan sì sọ lánàá wípé òun ò látìgbà tóun ti san 1 million owó pé òun fẹ́ ra aṣẹ́ fún Federal Character o, pé òun ò lọ ibi iṣẹ́, òun kàn máa ń gbowó oṣù ni.
Láì ṣiṣẹ́.
Kò ṣiṣẹ́ kankan, nǹkan ṣáà ń gbowó oṣù ṣáá. Ẹ wá wo àwọn tí wọ́n mọ̀ nípa iṣẹ́ yìí gangan, wọ́n kọ application letter látòní tí ó fi di next year, wọn ò ní rí nǹkan kan. Òun ló fi dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ irú àwọn tí a rí tí wọ́n ń fọ, tẹ́ ẹ mọ̀ pé wọ́n mọ epo ìfọ̀, tí wọ́n ń fọ epo lọ́nà àìtọ́ yìí, ẹ bá ti mú wọn, Yorùbá máa ń sọ kinní kan, ẹni tí wọ́n ó jẹ lọ́dọ̀ tèmi òun ni wọ́n ń wá, àmọ́ ọ̀nà tí ò yẹ kí wọ́n gbà òun ni wọ́n ń gbà. Nígbà tí ọ̀nà tí wọ́n gbà tọ́ tán, ẹlòmíì irú èmi báyìí nísìnyí, wọn mọ̀rọ̀ ìhùn mi nǹkan kan mi ṣe lẹ́yìn kí n sọ̀rọ̀, kí n kọrin ọ̀tán. Nígbà tá a bá wá kọ̀ tá a bá rẹ́ni tí ó gbà wá síṣẹ́, ìsọkúsọ kọ́ lè yẹn wọn sọ káàkiri. Òun ló fi dàbí ẹni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn láyé àtijọ́, wọ́n ti di ajà fún àpò ara wọn láyé ìsín. Tọ́jọ́ ni wọ́n jàfẹ́tọ̀ọ́ ǹjẹ́ kìnìún àná òun ń bẹ nípò, ẹni tó jàfẹ́tọ̀ọ́ ń bẹ lábẹ́ ilé. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ti wá di ajàfápò ara ẹni ẹ pé ntí ò bá ti ní mówó wá fún wọn, wọn ò jà fún un. Nínú ìwé ìròyìn Daily Post tí mo wà láàárọ̀ ẹ̀ka ètò ẹ̀kọ́ sì ní ọpẹ́ o, ọpẹ́ o, Mákindé ti yan gíwá iléèwé olùkọ́ni, fásitì olùkọ́ni Emmanuel Aláyàndé. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí ò Emmanuel Aláyàndé University of Education. Ìwé ìròyìn Daily Post lọ́kọ̀ọ́ láàárọ̀ yìí.
Dá ìjọba àpapọ̀ dúró lórí ṣíṣe ìwádìí mi, Emefiele náà ni ó sọ bẹ́ẹ̀ fún ilé ẹjọ́. Lójú ìròyìn Vanguard tó jáde lówùúrọ̀ òní náà ni ẹ ó ti rí ìròyìn náà kà.
Nínú ìwé ìròyìn Daily Post náà mo sì wà níbi tí Sànúsì tó ti ṣe bẹ́ẹ̀ tó ti ṣe àbẹ̀wò sí Tinubu lẹ́yìn ìgbà tí ọba àwọn adarí iléeṣẹ́ ológun eléyìí tí wọ́n gbàjọba ní Niger tó bá wọn ṣe ìpàdé.
Ní ọ̀rọ̀ ìyanṣẹ́lódì àwọn dókítà lábẹ́lé ní orílẹ̀-èdè yìí, ìjọba mọ̀ pé ìdá 50 àwọn dókítà tó kẹ́kọ̀ọ́ jáde náà ni wọ́n ti kúrò ní Nàìjíríà. Àwọn onímọ̀ kan lẹ́ka ètò ìlera ni wọ́n kéde bẹ́ẹ̀.
Àánú Olúwapọ̀ ọmọ bàbá Ògùn níyì, ǹjẹ́ o ti gbọ́ wípé mi tó ń wò yìí, èmi tó ń wò tèmi àti ẹjọ́ ń wora wa yìí, mo lè borí àwọn adarí tí wọ́n dìtẹ̀ gbàjọba ní Niger tẹ́ ẹ bá fún mi láyè? Bẹ́ẹ̀ ni, èmi tẹ́ ń wò yìí, mo lè borí wọn, màá ṣẹ́gun wọn.
Tí ló wí bẹ́ẹ̀?
Ò nígbàgbọ́ nínú mi.
Ẹnu nìkan náà ló ní, àwọn kò lè gbà, àwọn kò lára àjà ẹnu
àánú defamation of character ni, assassination of character. Wẹ́ẹ́ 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 bọ̀, ìyẹn ò sọ pé báyà pé mi lè ṣe ló bẹ̀rẹ̀ pé nǹkan mo ṣe lè bọ̀, kò sọ pé ní àlè.
Lójú àlá rẹ̀.
Àṣàrí ìdòkú náà ló sọ bẹ́ẹ̀, ọjà mi lẹ́nu o.
Lójú ìròyìn The Vanguard, àsìkò tó láti dáríjì àti láti tẹ̀síwájú, Gómìnà Adeleke náà ni ó sọ bẹ́ẹ̀ fáwọn ọmọ ẹgbẹ́ PDP ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Tọ́ àti ẹ̀dúpẹ́ kí wọ́n gba àlàáfíà láàyè. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, ẹ fi Nìjẹ́ sílẹ̀ tàbí kẹ́ ẹ fojú winá ìbínú Ọlọ́run, Primate Ayọ̀délé náà ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí, Joe Biden.
Lójú ìròyìn Punch, àwọn agbébọn tún ṣèkọlù sí ìpínlẹ̀ Plateau, wọ́n sì ṣekú pa àwọn ènìyàn 17.
Ọjọ́ tó bani nínú jẹ́. Lórí ọ̀rọ̀ Nìjẹ́ náà ni mo ti wà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ààrẹ nílẹ̀ adúláwọ̀ náà ni wọ́n, àwọn alágbàpá ni wọ́n gbẹ̀mí wọn o. Hey, ta ló sọ bẹ́ẹ̀? Wọ́n ní ogun àgbáyé ẹlẹ́ẹ̀kẹta o yóò ṣe bẹ́ẹ̀ yọ bẹ̀rẹ̀, Ọlọ́run ní járí. Primate Ayọ̀délé náà ní wọ́n rí nínú ìrántí wọn bẹ́ẹ̀.
Ènìyàn méjì náà ni ó gbẹ̀mí mì nínú ìjàmbá ọkọ̀ kan tó wáyé ní ìpínlẹ̀ Èkó. Lójú ìròyìn Vanguard ni ìròyìn wà.
Ọba nínú jẹ́. Bẹ́ẹ̀ bá ń wakọ̀, ẹ má mutí. Bẹ́ẹ̀ bá mutí, ẹ má wakọ̀, ẹ má sáré àsápajúdé lójú pópó. Nínú ìwé ìròyìn Daily Post, ìpínlẹ̀ Abia ni mo ṣe bẹ́ẹ̀ tí mo gbà lọ. Ìjọba ìpínlẹ̀ Abia náà ní a ti sọ pé wọ́n ṣe àgbéyẹ̀wò àti àtúnyẹ̀wò lórí ìgbéga lẹ́nu iṣẹ́ eléyìí tó yẹ kó ti wáyé látọdún 2007.
Lójú ìwé ìròyìn Punch ni ìròyìn ilé wa náà ni ó sì jẹ́ ètò gbẹ̀yìn lọ́wọ́ mi láàárọ̀ tòní. Àwọn ènìyàn méjì náà ni wọ́n kú tí àwọn mìíràn sì farapa nínú ìjàmbá ọkọ̀ tó tún wáyé ní ìpínlẹ̀ Ògùn.
Ọba nínú jẹ́ náà. Ó.
Sì pọ̀ ní àyín, ẹjẹ́ máa bòyìn gbọ́ kẹ́ ẹ sì máa ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ máa rí wò bí ìran o lórí ọ̀rọ̀ àwọn ibùdó dádúró kí n yẹ̀ ọ́ wò tàwọn ọlọ́pàá, checkpoint ni wọ́n ń pè bẹ́ẹ̀. Rìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá, àwọn ìgbìmọ̀ tó gbé dìde iná àná ti fi ṣìkú òfin gbáwọn ọlọ́pàá kan àti àwọn aṣọ́bodè kan eléyìí tí wọ́n ní ibùdó ìyẹniwò tí ò tọ̀nà, tó yẹ pé ayédèrú ni, awúrúju ni, wọ́n kàn sáà ń gbégi dínà ibi tí ó yẹ kí wọ́n gbégi dínà. Ẹsìkìtì ta, ẹ dákun, mo fẹ́ kí yíyún rìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá ni yóò dùn mọ́ mi inú bẹ́ẹ̀ bá lè wo láti Àbújá yìí lọ sí Oǹdó, bẹ́ẹ̀ bá lè wo láti Oǹdó lọ sí Èkó, bẹ́ẹ̀ bá lè wo láti Èkó, láti Oǹdó lọ sí Ìbàdàn, rìpẹ́tọ̀ àgbàṣà ẹ kò lóṣù yìí, torí èmi ò mọ bí tí ọlọ́pàá kan ṣe wà níbí, àní rí àní tí rí ìlàta kìlómítà.
Ẹ tún ráwọn mi.
Ọlọ́pàá ni o, wọ́n gba owó ń bì, wọ́n gbowó ń bẹ̀, wọ́n mọ̀ wá gbowó gbó. Àkọ́kọ́, kò ní jẹ́ kí ènìyàn yá. Ẹlẹ́ẹ̀kejì, èló gan làwọn ọlọ́kọ̀ wọn ni wọ́n ń gbà tẹ́ ń gba dúró iye owó lọ́wọ́ wọn lójú ọ̀nà? Ẹlẹ́ẹ̀kẹta, sọ́wọ́ là á gbà àbí ká sọ pé ẹjẹ́ wo ntí ẹ di o, ṣọ́ wà ń bẹ̀, ṣé ẹrù tẹ́ ẹ jì ṣé Yọ̀ọ̀dà fún yín o, ṣé ẹrù tẹ́ ẹ dì ṣó bófin mu àbí kò bófin mu?
Kí inú búùtù yìí ṣé àwọn ìwé ọkọ̀ yín wò.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ yìí tó fi dàbí ẹni pé bí wọ́n bá gbórí erin gan sínú ọkọ̀, kò sẹ́ni tí ó yẹ̀ wọ́n wò.
Nígbà tó bá ti ṣọwọ́ kú.
Nígbà wọn bá ti ṣọwọ́ kúdúrú, ẹ sì wo àwọn tí ń pera wọn ní ẹ̀ṣọ́ ojú pópó náà báyìí ní ìsinyìí. Ọlọ́run kó dáríjì wá ní ẹni tí táyà ẹ̀ tó ti expire látọdún 2010 yóò máa rìn lójú pópó níwọ̀nba àgbà tó jẹ́ pé ìwé ọkọ̀ wọn tí wọ́n bá ti fi ₦500 sáàrin ẹ̀ báyìí, wọ́n kàn fún àwọn ẹ̀ṣọ́ ojú pópó, owó ilé ẹ̀mí ọ̀yọ́ yóò dáwọ́ padà.
Ó tán.
Wọn ò wo táyà, wọn ò wo bírèkì, wọn ò wo, kò sí ní táwọn wá ń wò mọ́. Even wáìpà tí ń lu omi Tó ti lọ lóye, tó ti bàjẹ́ gan, tí àlọ́kọ̀ mi ò ní ara.
tó ti tọ́jọ́ ti lọ.
Kí ló lè nínú pé ẹ̀kọ́ ntọ́ onílò rèé, kó sì lọ sanwó ẹ̀, kó sì ní tí ò bá ti ní ọ̀ nǹkan sọ. Àmọ́ kọlọ́mù ọ̀dàkùn kọ́ gbà wá. Nínú ìwé ìròyìn Vanguard nìyí wà. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, APC náà ní afẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá wípé ìpànìyàn lọ́nà àìtọ́ wọn ní ìpínlẹ̀ Rivers iná ni ó ti burú jáì. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún náà ni ẹni tó jẹ́ olórí iléeṣẹ́ ológun orí omi, èyí Ọ̀gálà, ló ti ṣe bẹ́ẹ̀, ló ti káwọ́ ti gómìnà Òtì lẹ́yìn lórí ìgbékalẹ̀ Operation Flush eléyìí tó gbé kalẹ̀. Àdúpẹ́. Nínú ìwé ìròyìn Daily Post bákan náà, lẹ́ka ètò ààbò ní mo ṣe wà lórí ọ̀rọ̀ àwọn báńdíìtì yìí, aṣojúṣòfin náà ló ti kígbe ta ò látàrí bí wọ́n ṣe tún ṣe bẹ́ẹ̀ kọlu àwọn agbègbè kan ní Kaduna, ìyún àwọn báńdíìtì ní nígbà tí eléyìí tó kẹ́yìn ní àyín tó sì ṣe kókó jù lọ nínú gbogbo èyí tí mo ti ń kà láàárọ̀ yìí náà ló sọ wípé ẹgbẹ́ ìpolówó ọjà yín wá sí orí ètò Ǹjẹ́ ẹ ti gbọ́? Bẹ́ẹ̀ bá fẹ́ kó oúnjẹ máa wà lórí téèbù wa, yìí tábìlì wa, tí ẹ sì fẹ́ kétò yìí ó ṣe bẹ́ẹ̀ kó dúró, ẹgbẹ́ ìpolówó ọjà wa. Ó wá ṣàlàyé pé ó ṣàlàyé síwájú sábẹ́ rẹ̀ wípé ọ̀nà tẹ́ ẹ fi lè gbà bá wa sọ̀rọ̀ rí o lójú òpó ayélujára Facebook, Kaftan TV Yorùbá ni, ní YouTube, Kaftan TV Yorùbá ni, ní Instagram, Kaftan TV Yorùbá ni, kódà ní Twitter, Kaftan TV. Bàbá lórí LinkedIn, ẹ bá Kaftan TV ńbẹ̀. Àmọ́ tó bá wá wù pé tó ẹ fẹ́ bá dókítà Ọlámídé sọ̀rọ̀ lẹ́yìn ètò, àmú ní nọ́mbà 08034865342. Ẹgbẹ́ dáadáa o, 08034865342. Ẹjẹ́ àdókè lọ́rùn, tá a bá ti padà dé ká máa tẹ̀ wájú. À ń lọ, à ń bọ̀, àti ìdè.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn. Fún gbogbo ẹ̀yin tẹ́ bá ẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò Ǹjẹ́ ẹ ti gbọ́ níkànnì Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ibẹ̀ náà la wà láàárọ̀ yìí, bá a ti mú wà lójoojúmọ́ látago 11 táago 12 òfìrò kògó.
Samuel Olúbáyọ̀ Ọlámídé lóókọ mi, apọ́nbẹ́pọ̀ rẹ́pìrìsẹ́ńtà MC tó gba skiyaski miskiyaski yàgbàyaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́, ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba kingdom, ọmọ Ìdèrè yìnrè, ojúlówó ọmọ ìyẹlẹ́jà tó dolóògbé nígboro ìlú Ìdèrè, ìlú Ìdẹ̀ra ní Ìbàràpá Central Local Government, lẹ́kùn Ìbàràpá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ kú ìjókòó, ẹ sì kú kalẹ̀.
Ẹkúlé báyìí náà ni à ń káralé ẹ̀rẹ̀ wá náà ni à ń kéré ọ̀nà. Ẹ tún kú àmójúbọ̀ àwa lórí ètò yín, ètò wa, Ìjẹ́ Ẹ Ti Gbọ́, ètò tẹ́ nífẹ̀ẹ́ sí láti máa gbọ́, níbi tí a ti máa mú ọkọ̀ òjọ̀kan rìn wá sójú ìròyìn kí tí má bàa dìsùn tó lọ láwùjọ wa. Èmi mọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ànilọ́pọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni mo tún kì í káàbọ̀ sí orí àkọ́tún ètò lónìí. Ẹ wá nǹkan fìdílé bí a ó ṣe máa tẹ̀síwájú lórí ètò yìí.
Ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n wọnú ìwé ìròyìn Daily Post lọ lákọ̀ọ́kọ́ fún tààrọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ti kà á lẹ́ẹ̀fẹ́ fún yín o, wípé Tinubu náà ló ṣèpàdé pẹ̀lú Wike àti El-Rufai ní Aso Rock yìí, ilé ìgbé ààrẹ lánàá. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, Sẹ́nitọ̀ Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdó náà ló ṣèpàdé pẹ̀lú àwọn gómìnà àná méjì, ìyẹn Nyesom Wike ti ìpínlẹ̀ Rivers àti Nasiru El-Rufai ti ìpínlẹ̀ Kaduna ní Aso Rock lánàá nílùú Àbújá, gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ ṣe àkọọ́lẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ọ̀hún, wọ́n ní Wike iná ló dé sí ilé ìjọba ọ̀hún ní nǹkan bí aago 2 kù 20 ìṣẹ́jú, nígbà tó jẹ́ pé El-Rufai ní tiẹ̀ náà lòún dé Aso Rock ọ̀hún láago 2 gèrègè. Ìwé ìròyìn Daily Post náà ló ṣàkọọ́lẹ̀ rẹ̀ wípé Wike àti El-Rufai náà ni wọ́n ń bẹ lára àwọn mínísítà eléyìí tí orúkọ wọn tó lọ sí ọ̀dọ̀ àwọn aṣòfin àgbà nílẹ̀ yìí, nígbà tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti buwọ́lu Wike wípé ó lè jẹ́ mínísítà. El-Rufai náà ni wọn kò tí ì buwọ́lù bí tí wù kó mọ̀, látàrí wípé wọ́n ní ó ní ẹ̀sùn kan eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò eléyìí tí wọ́n fi kàn án. Kódà wọ́n ní ìgbìyànjú náà ló ti ń lọ lọ́wọ́ o láti lè rí i dájú pé wọ́n buwọ́lù El-Rufai gẹ́gẹ́ bí ẹni tó pegedé láti jẹ́ mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bẹ̀rẹ̀ wá fẹ́ ka ìyókù nínú ìwé ìròyìn Daily Post náà lẹ́ẹ̀tìrì láàárọ̀ yìí.
Lójú ìròyìn The Sun, ìjọba àpapọ̀ rọ àwọn dókítà lábẹ́lé láti fi gígùn ìyanṣẹ́lódì léyìí tí wọ́n gùn lé. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ti pàrọwà sí ẹgbẹ́ àwọn dókítà lábẹ́lé ní orílẹ̀-èdè yìí, ìyẹn ẹgbẹ́ NARD, láti fi òpin sí ìyanṣẹ́lódì léyìí tí ẹgbẹ́ náà gùn lé ní ọjọ́ 26 oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí náà ní ẹgbẹ́ NARD gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke lẹ́yìn tí gbèǹdéke ọ̀sẹ̀ 2 èyí tí ẹgbẹ́ náà gbé kalẹ̀ fún ìjọba àpapọ̀ láti wá ojútùú sí àwọn ìbéèrè rẹ̀ lẹ́yìn tí gbèǹdéke ọ̀hún lẹ́yìn tí ó wá sópin. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé àwọn akọ̀ròyìn kan lẹ́yìn tó wáyé ní olúdílé wa ìlú Àbújá, ẹni tí í ṣe akọ̀wé àgbà fún ẹ̀ka iléeṣẹ́ ìjọba àpapọ̀ ètò bí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti ètò ìgbanisíṣẹ́ yìí ní Kachollom Daju náà ni ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn dókítà lábẹ́lé ní orílẹ̀-èdè yìí, ìyẹn ẹgbẹ́ NARD, láti ro ẹ̀mí ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà èyí tí ń bẹ láwọn ilé ìwòsàn kí wọ́n sì fòpin sí ìyanṣẹ́lódì ọ̀hún. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ yìí, ẹ gba ojú ìròyìn The Sun tó jáde lónìí lọ.
Nínú ìwé ìròyìn Daily Post ń lè mí sí wà, ẹ̀ka ètò òṣèlú náà mo ṣe báyà tí mo gúnlẹ̀ ṣe o lórí ọ̀rọ̀ yíyan àwọn mínísítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tinubu iná ni kò ṣe dáadáa sí ẹ̀yà Ìgbò rárá o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, Ṣẹ́gun Ṣówùmí iná ló fi léde, ẹni tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, èyí Ṣẹ́gun Ṣówùmí náà ni ó ti bẹnu àtẹ́lù Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ lórí bí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀, bí wọ́n ṣe ń gbé ìṣèjọba rẹ̀ àti àwọn tó bá ṣèjọba kalẹ̀, lẹ́ni tí ó sọ wípé kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe dáadáa sí ẹkùn gúúsù ìlà oòrùn bí tí wù kó mọ̀, South East ní ẹ̀ ń pè bẹ́ẹ̀. Ṣówùmí náà ni ó sọ pé ìṣèjọba òun náà ló ti gbé ọ̀pọ̀lọpọ̀ ìgbésẹ̀ eléyìí tí ó lè mú káwọn sọ wípé àṣìgbé làwọn ìgbésẹ̀ ọ̀hún. Ó ní.
Gẹ́gẹ́ bí ó sì sọ ní àná ní orí móhùnmáwòrán kan, Ṣówùnmí náà ló sọ wípé òun kò faradà á mọ́, nítorí wípé ó ti wá ń dàbí ẹni wípé àwọn èèyàn rẹ̀ yóò àwọn èèyàn ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí, South West, iná ni wọ́n yóò ní ìpín tó pọ̀ nínú ìṣèjọba Tinubu. Ó ṣàlàyé wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo òun pé ọmọ Yorùbá lòun, ó ní ṣùgbọ́n bá a bá wò ó lẹ́lẹ́rìí ẹ̀yà àti lónídàkejì rẹ̀, ó ní òun ti mọ aṣíwájú lọ́pọ̀ ìgbà. Ó ní síbẹ̀síbẹ̀, ó ní irú àwọn ìgbésẹ̀ ilé tó ń gbé yìí iná ló burú jáì. Ó ní lóòótọ́ làwọn èèyàn máa ń sọ wípé kí wọ́n dúró di 100 ọjọ́ eléyìí tí wọ́n lò ní ọ́fíìsì kí wọ́n tó lè máa bẹnu àtẹ́lù wọn. Ó ní ṣùgbọ́n ìṣèjọba Bọ́lá náà Tinubu náà ló ń ṣe gbogbo ní pápápá, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tó ti ń gbé náà ni àwọn kọ̀ọ̀kan ni kò dáa rárá. Ó ní bó tilẹ̀ jẹ́ pé náà àwọn mínísítà òun náà lára wọn tí ó kájú òṣùwọ̀n, ó ní ṣùgbọ́n yíyan àwọn gómìnà àná sí ipò ìjọba yìí náà ló dàbí ẹni wípé Bọ́lá náà Tinubu kò dé o láti wá ṣe ohunkóhun tó yàtọ̀ sí tàwọn tó ti ń bọ̀ lẹ́yìn. Ó tún wá tẹ̀wájú wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí ń bẹ nílẹ̀ yìí, ó lá lé ní mílíọ̀nù lọ́nà 200, 200 million ní à ń pè bẹ́ẹ̀. Ó ní kí ló wá dé tí kò sí àwọn ọmọ míì mọ́ eléyìí tí wọ́n lè yàn gẹ́gẹ́ bí mínísítà yàtọ̀ sí àwọn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ darí orílẹ̀-èdè wa Nàìjíríà lọ sínú igbó àtú eléyìí tí kò sì dára rárá? Ẹ wo, ọ̀rọ̀ ọ̀hún pọ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn The Punch, lórí ọ̀rọ̀ ìdìtẹ̀ ìgbàjọba tó wáyé ní Niger, àwọn aṣojú àjọ UN, àjọ AU àti àjọ ECOWAS yóò ṣe ìpàdé lórí ìgbésẹ̀ tó kàn. Àwọn aṣojú àgbà láti ọ̀dọ̀ àjọ ìṣọ̀kan àgbáyé, ìyẹn United Nations, àjọ ìṣọ̀kan ilẹ̀ Áfíríkà, ìyẹn African Union, àti àjọ ètò ọrọ̀ ajé àwọn orílẹ̀-èdè lẹ́yìn tí ń bẹ ní ẹkùn ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, ìyẹn àjọ ECOWAS, ni wọ́n yóò balẹ̀ sí ìlú Àbújá tí ṣe olú ìlú ilẹ̀ wa ní òní láti gbé ìgbésẹ̀ tó lóòrìn níbi àkànṣe ìpàdé àpérò kan ètò dá lórí bí nǹkan ṣe ń lọ báyìí lẹ́ka òṣèlú ní orílẹ̀-èdè Niger. Ẹni tí ń ṣe alága ìgbìmọ̀ àwọn adarí ìjọba àti àwọn adarí ìlú léyìí tó jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ ECOWAS, ẹni tó tún jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí ní Bọ́lá Ahmed Tinubu náà ni yóò gbàlejò àwọn aṣojú pàtàkì ọ̀hún láti àdọ̀ àwọn àjọ náà níbi ìpàdé àpérò ọ̀hún èyí tí yóò wáyé ní òní. Ọ̀rọ̀ náà ní wáyé pẹ̀lú bí ìgbìmọ̀ tó ga jùlọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà fọ́rọ̀ ẹ̀sìn Islam ní orílẹ̀-èdè yìí bí ó ṣe ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ àti àjọ ECOWAS lòdì sí lílo ipá lórí àwọn ológun léè tó gba ìjọba ní orílẹ̀-èdè Niger. Ẹni tí ń ṣe igbákejì akọ̀wé àgbà fún ẹgbẹ́ ọ̀hún yìí ní ọ̀jọ̀gbọ́n Salisu Shehu, nínú àtẹ̀jáde lẹ́yìn tó fúnlẹ̀ lánàá òde yìí náà ni ó ṣèkìlọ̀ pé àwọn ìgbésẹ̀ ọ̀hún lẹ́yìn tí àjọ ECOWAS tó pinnu láti gbé lórí àwọn ológun ní orílẹ̀-èdè Niger lẹ́yìn tó gba ìjọba ní orílẹ̀-èdè Niger náà ni ó lè ní ipa lórí ìbáṣepọ̀ tí ń bẹ láàrin àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ọmọ orílẹ̀-èdè Niger, nítorí pé àwọn orílẹ̀-èdè méjèèjì náà ni wọ́n ní ìtàn tí wọ́n sì pààlà tí àlá sì ń bẹ láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Lójú ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní ní ẹ̀kúnrẹ́rẹ́ náà wà.
Ẹ jẹ́ tẹ̀ wájú lórí ìwé ìròyìn Daily Post tí mo sì wà orí ọ̀rọ̀ tribunal náà mọ́ wà. Bẹ́ẹ̀ bá gbàgbé pé àwọn kan náà ni wọ́n fẹ̀sùn kan Fáṣọlá ń jọ́ kínní àná, ọ̀sẹ̀ tá a lò tẹ́yìn náà ni ò ní òpin ọ̀sẹ̀ yìí, eléyìí tá a lò tẹ́yìn náà ni wọ́n sọ pé Fáṣọlá náà ní ọkọ̀ èsì àti ìdájọ́ ilé ẹjọ́ tribunal eléyìí tó ń gbọ́ ìgbẹ́jọ́ awuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò ààrẹ. Àmọ́ ọpọ́n náà ló tún ti sí kan ẹlòmíì báyìí lórí ọ̀rọ̀ tribunal ọ̀hún náà. Mary Odili náà ló sọ pé àbá àbá, ẹ má parọ́ mọ́ mi mọ́ wípé mò ń bá àwọn adájọ́ sọ̀rọ̀ láti lè ṣègbè lẹ́yìn Tinubu. Ẹni tó ti gbà kan jẹ́ onídàájọ́ àgbà fún ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí, Mary Peter Odili náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ pé irọ́ ni o, èmi kọ́ ò, tí ó sọ pé kò sí ti ń jọ wípé ẹ̀sùn tí wọ́n fi kàn wípé tó ó ń bá àwọn onídàájọ́ kan sọ̀rọ̀ lójúnà àti lè ṣègbè lẹ́yìn Tinubu lórí ẹjọ́ tó ń bẹ ní ìgbẹ́jọ́ tó ń gbẹ ẹjọ́ eléyìí tó ṣe lẹ́yìn ìdìbò ààrẹ Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní bóòlù wọn ṣe máa dúnàdúrà pẹ̀lú àwọn adájọ́ eléyìí tí ó wà ní ìgbẹ́jọ́, eléyìí tí ó ń gbẹ́jọ́ tí ó ṣùyẹ̀ lẹ́yìn ìdìbò ààrẹ, látàrí kí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ṣègbè lẹ́yìn Tinubu. Mary Odili, nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan eléyìí tí wọ́n fi léde, eléyìí tí wọ́n sọ wípé ó ṣe bẹ́ẹ̀, ó wá ọ̀nà láti lè jẹ́ kí Tinubu ó borí, láti ẹnu ẹni tí ó jẹ́ akọ̀ròyìn rẹ̀ Felix Enebeli náà ló sọ pé àbá àbá, ẹ̀ sì rọra, ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ọwọ́ àtẹ̀wájú, ó lómi tí àwọn òye gbogbo àwọn ohun tí mo ti kó jọ, kẹ́nìkan má tapo sálà mi bí tí wù kó mọ̀. Ó ní àwọn ọ̀bàyéjẹ́, àwọn tí wọ́n máa fẹ́ ṣe bẹ́ẹ̀, tí wọ́n máa fẹ́ da òkúta sẹ́rù ẹni tó fúyẹ́, iná làwọn tí wọ́n ń gbé irú ìròyìn báwo. Oníṣe ní kòpẹ́kọ̀pẹ́ yìí iná ni wọ́n gbé ìròyìn kan, ó ló ṣe wá kan òun tí wọ́n sọ wípé òun lòun wá gbogbo ọ̀nà láti bá àwọn adájọ́ yìí sọ̀rọ̀ torí kí wọ́n lè ṣègbè lẹ́yìn Tinubu. Ó lẹ́jọ́ tí ń bẹ nílé ẹjọ́, ó ti fojú hàn gbangba-gbangba ẹni tí yóò ṣe bẹ́ẹ̀ tí yóò jáwé olúborí. Ẹ má pààrọ̀ mọ́ mi mọ́, bí màmá bó ṣe fi gbé gbẹnu nu. Bàbá afẹ́ kàyókù ń bẹ nínú ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí. Àmọ́ ìbéèrè tèmi ni wípé Babátúndé Rájí Fáṣọlá ni wọ́n kọ́kọ́ parọ́ mọ́. Wọ́n ní òun ni torí pé torí káwọn sọ́jà wọ́n barricade ilé rẹ̀ náà bá ní torí pé ń kọ èsì àti ìdájọ́ tí ilé ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀. Ìbéèrè tèmi ni wípé alákọ̀ọ́kọ́, bàbá wò dáadáa, ó tiẹ̀ tó òun tiẹ̀ ti wá, ó ti petition IG báyìí, ìpẹ́tọ̀ àgbà ọlọ́pàá, wípé àwọn tí wọ́n gbé ìròyìn wọ́n gbọ́dọ̀ ṣèwádìí, wọ́n gbọ́dọ̀ gbé wọn. Ó tọ̀rọ̀ sí ni torí àkọ́kọ́, ó bà ojú ìdájọ́ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. A lè ti torí òṣèlú ká máa kó ìpayà sí ọkàn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ká máa gbóròyìn irọ́ káàkiri. Ẹ mọ̀ àwọn ìbàjẹ́ tí ròyìn irọ́ yìí, ìròyìn èké tó ń ṣe, ó pọ̀ ju ntẹ́yìn máa ń lérò lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń gbéròyìn torí kí àwọn èèyàn lè like page wọn, torí kí wọ́n lè follow page wọn. Bẹ́ẹ̀ sì rèé, ẹ má gbàgbé pé owó táṣẹ́rẹ́ tẹ̀ ń rí yìí, torí ìròyìn èké, ẹ ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Ọ̀dà ntí ẹ sọ ni wípé àwọn adájọ́ òun pé wọn ò kojú òṣùwọ̀n, àwọn adájọ́ òun lè kọ́kọ́ gbé yín kí wọ́n sọ pé ẹ sọ pé àwọn ò kojú òṣùwọ̀n, ẹ̀yẹn nípa àwọn ò tó dájọ́ ọkọ, àwọn ẹ̀ṣẹ̀ wàá lọ bẹ lọ́ọ̀yà, agbẹjọ́rò. Ẹ̀rí onídàájọ́ àtàgbẹjọ́rò ṣẹ́ẹ̀rí pé ó jìnnà síra wọn? Àkọ́kọ́ ní. Ẹlẹ́ẹ̀kejì, ìbanilórúkọ jẹ́ iná ẹ̀mí fẹ́ni tí tó lóyìnbó pè ní assassination of character, defamation of character, ìbá orúkọ ẹni jẹ́ ni fẹ́ni tẹ́ ẹ bá sọ wípé ṣerú nǹkan bẹ́ẹ̀ tí ò sì rí bẹ́ẹ̀ látàrí ọ̀rọ̀ òṣèlú. Ẹlòmíì tún rèé báyìí nísìn. Tẹ́ ẹ bá ṣèwádìí kẹ́ ẹ tó gbé ìròyìn jáde, ẹ ṣèwádìí fínífíní, ẹ kọ́ bó ṣe rí gẹ́gẹ́gẹ́ síbẹ̀.
Má ṣàfikún.
Ẹ má ṣàfikún, ẹ má yọ kúrò. Kọ́lọ́mù ọ̀dàkùn kó ṣàánú wa. Ìjà tẹ̀ wájú.
Lójú ìròyìn Punch, ẹgbẹ́ àwọn dókítà yẹ ẹgbẹ́ náà ti ṣe àgbékalẹ̀ àwọn ìdí ètò lè mú kó fòpin sí ìyanṣẹ́lódì rẹ̀. Ẹgbẹ́ àwọn dókítà ní orílẹ̀-èdè wa Nàìjíríà, NARD, náà ló ti sọ pé ìyanṣẹ́lódì òun ṣì ń tẹ̀síwájú. Ààrẹ ẹgbẹ́ ọ̀hún, Innocent Orji, náà ni ó sọ ọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìròyìn lábẹ́lé ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí Orji bí ṣe wí, ó ní lótìtọ́ ni ẹgbẹ́ náà wọ́gilé ìfẹ̀hónúhàn rẹ̀ léyìí tó yẹ kó wáyé ní àárọ̀ àná, àmọ́ ìyanṣẹ́lódì wọn náà ni ó sì ń tẹ̀síwájú. Bákan náà ni Orji tún tara kòrò lórí ọ̀pọ̀ ìpèníjà léyìí tó ń dé bá àwọn dókítà ní orílẹ̀-èdè yìí, ètò bá wọn fúnra àti ọ̀pọ̀ ìjìyà èyí tí wọ́n ń kojú. Ó ní pé ẹgbẹ́ náà tún gbé ọ̀rọ̀ náà yẹ̀wò lẹ́yìn ẹgbẹ́ náà yóò tún gbé ọ̀rọ̀ náà yẹ̀wò lẹ́yìn wákàtí 72. Ohun tí àwọn adarí ẹgbẹ́ náà bá sì fẹnu kò sí, wọn yóò bu àwọn aráàlú gbọ́. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ náà bí ó ṣe ṣàlàyé, ó wí pé àwọn ohun mẹ́jọ pàtàkì ni àwọn akẹgbẹ́ òun béèrè fún lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní lára rẹ̀ sì ni pé kíjọba gba àwọn dókítà míì síṣẹ́ dípò àwọn tó ti lọ sí òkè òkun. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ náà ni wọ́n ń jìyà, bẹ́ẹ̀ ni àwọn ọmọ Nàìjíríà ń jìyà. Ó wí pé tí kò bá sí iye dókítà tó yẹ kó wà ní ilé ìwòsàn, yóò ṣe ìpalára fún ètò ìlera. Kò sẹ́ni tó lè sọ pé irọ́ ni ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ náà ló tún pé ìjọba ó gbé ìgbìmọ̀ kan dìde tí wọ́n sì ṣe àwọn àlàkalẹ̀ kan, àmọ́ títí di àsìkò yìí, ìjọba náà ni kò tí ì pín ohun tó wà nínú àlàkalẹ̀ náà Kí àwọn ọmọ ẹgbẹ́ náà kí wọ́n fojú rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ sí i, àlàkalẹ̀ náà ni yóò mú àdínkù dé bá bí àwọn dókítà Nàìjíríà ṣe ń sá lọ sílẹ̀ òkèèrè. Orji náà ni ó sọ síwájú sí pé ìjọba kò fi ọwọ́ pàtàkì mú àwọn ohun tí wọ́n ń béèrè fún. Ẹgbẹ́ náà wọ́gilé ìfẹ̀hónúhàn wọn ètò ẹ̀kọ́ rẹ̀ lẹ́yìn ìpàdé àwọn adarí rẹ̀ pẹ̀lú ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà yìí ní Godswill Akpabio ní ọjọ́ 25 oṣù keje ọdún 2023 tí a wà yìí náà ní ẹgbẹ́ náà kéde ìyanṣẹ́lódì aláìnígbèdéke lẹ́yìn tí ìjọba kò ṣe ohun tí wọ́n ń béèrè, lẹ́yìn tí ìjọba kùnà láti ṣe fún wọn. Lójú ìròyìn Punch ní ẹ̀kúnrẹ́rẹ́ náà wà.
Ẹ̀jẹ̀ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta àbí mẹ́rẹ̀ẹ̀rin papọ̀ nítorí pé ohun tó bá jọ báyìí náà la fi rohun èpo ẹ̀pà ńlójọ pósí ẹ̀ lè rí àánú Olúwa pọ̀. Jọjọ́ mọ̀ yìí pé Sànúsì náà ló ṣàbẹ̀wò sí Tinubu lẹ́yìn ìgbà tó ṣèpàdé pẹ̀lú àwọn adarí ikọ̀ ológun tó gbàjọba ní Niger, ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti emir 14 ti ìpínlẹ̀ ti ìlú Kano, Sanusi Lamido Sanusi náà ló ṣe ìpàdé alátìlẹ̀kùn mọ́ríṣò ní ilé ìgbé ààrẹ nílùú Àbújá lánàá lánàá alẹ́ àná yìí ni o pẹ̀lú Bọ́lá Ahmed Tinubu. Ìpàdé ọ̀hún náà ló wá lẹ́yìn ìgbà tí Sanusi tó dé láti Niger Republic. Èmi ò tiẹ̀ mọ̀ pé Niger Republic ní bàbá ń gbé, wọ́n ní Nàánú ní bàbá ń gbé, ìyẹn pé bàbá ò gbé Nàìjíríà kọ́lọ́hún ọ̀dà kankan ṣàánú. Níbi tí wọ́n ní ó ti bá àwọn tí wọ́n jẹ́ adarí ológun tí wọ́n gbàjọba ní Niger tó ti bá wọn sọ̀rọ̀, eléyìí tí ó sì jẹ́ pé ẹ bàbá mi wọ́n ti gbàjọba lọ́wọ́ alágbádá. Ẹni tó ti gbà ká jẹ́ gómìnà báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ọ̀hún náà ni wọ́n sọ pé ní nǹkan bíi aago 8 kọjá ìṣẹ́jú 25, 8:25 p.m. yìí lálẹ́ náà ni ó dé ilé ìgbé ààrẹ. Wọ́n ní bí ó ṣe dé lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ó ṣe bẹ́ẹ̀ tí ó lọ bá ààrẹ. Nígbà tí wọ́n wá béèrè lórí rẹ̀, àwọn oníròyìn pé, "Bàbá, nígbà tẹ́ ẹ lọ ọ̀dọ̀ àwọn tí wọ́n jẹ́ adarí ológun tí wọ́n gbàjọba yìí, kí ni wọ́n sọ fún yín?" Wọ́n ní tí bàbá sọ ni pé it is fine. Ọ̀dà wọ́n ní bàbá ò sọ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ní wọ́n ṣèpàdé pẹ̀lú Tinubu, àmọ́ ní tí wọ́n sọ kò tí ì jáde báyìí. Bákan náà, nínú ìwé ìròyìn Daily Post lórí ọ̀rọ̀ Niger ọ̀hún, èmi táwọn wò yóò mo lè borí àwọn adarí ológun tí wọ́n gbàjọba ní Niger, Àsàrí Dòkúbò náà sọ bẹ́ẹ̀, kì í sèmi mọ́wò mí. Ẹni tó ti gbà kan jẹ́ ajagunbọ̀tẹ̀ èyí òun ti ẹkùn Niger Delta, Àsàrí Dòkúbò náà ni ó ti fi ọwọ́ rẹ̀ gbáyà tó sì ti fògùn rẹ̀ gbárí wípé nìkìnnì pẹ̀lú àwọn ọmọ tó ń kó sòdí yìí o, wọ́n ní àwọn ó borí àwọn adarí ikọ̀ ológun tó gbàjọba ní Niger Republic. Dòkúbò náà ni ó sọ pé òun àti àwọn bọ́ìsì òun, òun àti àwọn bọ́ìsì Ọlọ́run tó ń kó káàkiri, ọláwọn gbàjọba rẹ̀, àwọn gbàjọba ní Niger Republic, àwọn sì dá padà fún alágbádá. Nínú fọ́nrán fídíò eléyìí tó tàn kálẹ̀ ní Dòkúbò ló ti sọ pé èmi àtàwọn bọ́ọ̀sì tó ń wò yìí, tá a bá gbọ́ wọn mú Niger, ọwọ́ wọn tẹ̀ wọ́n, á sì wálé pẹ̀lú ayọ̀ àtàlájà tá a kò ríire wálé. Ó ní bí Benin Republic bó bá wù wọ́n kí wọ́n sọ wípé àwọn bẹ́ẹ̀ lọ bìkan àbí nǹkan kan, ó ní ṣùgbọ́n n táwọn mọ̀ ní wípé ẹ̀gbọ́n kékeré ni. Ó ní tí a bá lè rán àwọn lọ, òun àti àwọn ọmọ òun, wípé gbígbọba kó rán àwọn lọ pé ẹ lọ, ẹ lọ gbàjọba wá fún wa, ó láwọn lọ gba ìjọba òun. Bẹ́ẹ̀ sì rèé, inú ìwé ìròyìn Daily Post nínú finally, nínú ìwé ìròyìn Daily Post ọ̀hún náà ni ẹni tó jẹ́ Primate Ayọ̀délé ló ti sọ wípé kí US, èyí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, kan sọ́ra wọn bí wọ́n bá fẹ́ rí ìbínú Ọlọ́run, kí wọ́n má dà sí ọ̀rọ̀ Nìjẹ́. Bákan náà ló tún sọ wípé nínú ìran tí òun rí, gẹ́gẹ́ bí àwọn ṣe rí ìran sọ pé ó pé mo rí nínú ìran òru. Bàbá ọ̀sọ́ pé òun òru, èmi kàn ń wo bí wọ́n ṣe lè rí i pé bàbá kan jókòó báyìí, wọ́n kàn gbé hàn wá. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí tọ́jú ààrẹ nílẹ̀ adúláwọ̀ ló ṣeé ṣe kí àwọn agbanipa kí á gbẹ̀mí wọn, ó sì ṣeé ṣe kó ogun àgbáyé, pé ogun àgbáyé yóò bẹ̀rẹ̀. Ọlọ́run ò ní jẹ́ àárí gbogbo àwọn ìran eléyìí tí irú wa ìwé ọ̀fẹ́, Ọlọ́run ò ní jẹ́ wáyé. Tọ́lọ́wọ́ bá a ṣe wà yìí, ọ̀rọ̀ ogun yóò ogun.
Àfẹ́.
Gbogbo ohun tá à ń fẹ́, àlàáfíà. Lẹ́yìn àlàáfíà, àlàáfíà ló tó kù. Ẹ̀yin tẹ́ sì jẹ́ tẹ́ ẹ súnmọ́ lọ́hùn jù á lọ, bó sì jẹ́ kó ara súnmọ́ lọ́hùn ju oníkálukú sá súnmọ́ lọ́hùn. Bá a bá ṣe súnmọ́ lọ́hùn sí ni ẹjẹ́ á máa bẹ Ọlọ́hun sí. Ṣe rántí ní mẹ́fẹ̀ẹ́ ìjọ kìíní àná, bàbá wa ńgbà Jónà àkọ́kọ́ ọlọ ẹ̀kejì, Ọlọ́run tó lóun ọ̀pá ní mẹ́fẹ̀ rẹ̀, ńgbà ní mẹ́fẹ̀ sì ṣe bẹ́ẹ̀ tí wọ́n yí padà sọlọ́run, Ọlọ́run kúkú pa arẹ́ mọ́. Bẹ́ẹ̀ bá bá wa bẹ Ọlọ́run, ẹ mọ̀ pé nígbà tó Ọlọ́run sọ pé wọ́n pàlú kan, wòlíì yẹn ni pé tá a bá rí èèyàn 10 Ṣé ọ̀parun lẹ́yìn ní ọdẹ bàbá rí èèyàn márùn-ún kọ́? Ọlọ́run ní ó wá rò pé àwọn àlè má rí èèyàn márùn-ún lóòótọ́. Ọ̀dà bàbá rí èèyàn méjì ńkọ́? Ọlọ́run tún ní ìyẹn ni pé ó ń bẹ̀bẹ̀ fún àwọn èèyàn rẹ̀. Ẹ dákun, ẹ jẹ́ á máa bẹ̀bẹ̀ fún orílẹ̀-èdè wa àtàwọn ilẹ̀ adúláwọ̀.
Nàìjíríà.
Ṣé ká lọ sókè lọ́hùn náà àbí ká sì
ká lọ sókè lọ́hùn, kára lè máa pè.
Tá a bá padà dé, ká máa gbé pé ẹ̀yìn ara ilé, à ń lọ, à ń bọ̀ àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lẹ́ káàárọ̀.
Ẹ káàárọ̀, Ọlọ́run ní tò ó.
Àdúrà wa gbà ọ́.
Àmín o.
Orúkọ mi ni Akeem Àyìnlá láti gbogbo Ìbàdàn. Ìrọ̀rùn tí mo fẹ́ dá sí òpó mo máa ṣe kí ni. Ṣé ti rí àwọn olóòlù wa? Àwọn gbọgbọgbọgbọ lọ́fàá pé ìrọ̀ àwọn ọlọ́kọ̀ àwọn ọmọ Yorùbá nírọ̀, ó gbó káàkiri, àwọn olókàn wọn nírọ̀. Ẹ wo orú ti bàbá wa Buhari. Ẹ tí ì parí ìfáwárì Dangote, ẹ lọ sí kí ló túmọ̀ sí yẹn? Irọ́ ló túmọ̀ sí. Ọlọ́run káwọn náà má sọ pé ẹgbẹ́ tó fẹ́ kọ lágbájá kan ló fẹ́ kọ, tàmẹ̀dù kan ló fẹ́ kọ́. Tàbí kan tẹ́jà máa ṣe láyé ìjọ máa fi òótọ́ sí, kò ń ṣe torí nítorí ọ̀la ni. Ìgbẹ́ lẹ́ẹ̀kejì, ẹni tí mú bàbá wa Tinubu tó wà lórí èyí. Tí nǹkan tó bá ṣe wà lẹ́kì jáde tó bá ní àìrísọ́ọ̀tì tó fẹ́ gbọ́gbẹ́, ó máa kọ́ kíní wá ní òkè lọ́wọ́ wá lórí kíní. Ó ní kọ́ nǹkan tó máa gbé pamọ́ tó ń kọ́ máa rí. Tí ó máa dá rẹ̀ lójú pé ẹlẹ́wọ́ kíní ìyẹn lọ́wọ́ ẹ bá bẹ̀ bó ṣe wà lọ́ọ̀nì náà lẹ́jọ́ máa bá. Gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn, bí ìdọ̀tí, bí irọ́ bẹ́ẹ̀ yẹn, bí ìdójútì fún àwọn tó ń bọ̀ lẹ́yìn yìí. Káyọ́ pé èmi ní APC, èmi ní PDP, káyọ́ kò ó sọ̀rọ̀ ṣe pàtàkì nígbèsè ayé ọmọ ẹ̀dá.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe torí ẹni torí ọ̀la táwọn táwọn tó ń lọ ni ẹ̀mí òjì báyìí ní ẹ̀kọ́ ètò.
Ẹ ṣeun, àdúpẹ́dúpẹ́. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, bàbá wa Fáwọlé láti Alágbolé Àkútè.
Ẹ kú ètò.
Ọlọ́run ní tò ó.
Olúwa wà pẹ̀lú yín o.
Àmín o.
Ẹ ní fẹnu kọ.
Àmín.
Méjì mo fẹ́ dá sí. Ìkíní, lórí àwọn tí ẹran ilé ìfọ̀kọ́ tán ń fọpo. Kí ló dé tí ìjọba wọn ò lè kó wọn? Ká máa pẹpẹ sórílẹ̀-èdè yìí, ká máa gbé lọ síbi kankan mọ́. Ká máa fún wọn lówó, ká ṣe nǹkan tó bá yẹ ká ṣe fún wọn, ká fún wọn. Nígbà tí ilé ìtàn lọ́wọ́ tí ì parí, àdàbí ètò ń ṣiṣẹ́ díẹ̀ díẹ̀. Ká jẹ́ ká máa fọ́, kíjọba máa gba gbogbo tó bá yẹ ká ṣe, ká dẹ̀ máa fún wọn lẹ́tọ̀ọ́ wọn bẹ̀. Ìyẹn nàbà wà. Àwọn ọlọ́pàá wa ìkejì, bàbá wa, ìjọba fúnra wọn ò mú sọ̀rọ̀ ọlọ́pàá. Nàbà wà, gẹ́gẹ́ bí mo ti máa ń rí wọn, aṣọ wọn tó bá ti gbó, àwọn ló máa rà fúnra wọn. Bàtà, àwọn ló máa rà fúnra wọn. Tẹ bá ń lọ lójú ọ̀nà láìmọye ìgbà, ìmí àti mú tí yóò gan á lè gbígbẹ fún. Tó bá dá ẹni dúró pé ìwé mọ́tò ẹ̀dá, tó bá ń kóbi jáde, ó lè fi kiri gbádùn àti pé ìwé kọ́nù ìṣẹ́gbẹ́ ló ń fẹ́ jẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe bẹ́ẹ̀ lójú ọ̀nà tó jẹ́ pé iṣẹ́ ibi tẹ́ ń ṣe olùjẹ́ka náà di olè sáàrin ìlú. Kì í ṣe pé wọn àfẹ́ dolè ní tó mọ́ dolè nìyẹn. Tíjọba bá lè mójútó wọn, owó wọn, owó oṣù wọn, kọ́ gbé sókè díẹ̀. Tá bá gbé oṣù wọn sókè díẹ̀, ẹnikẹ́ni tó bá wá mú tó ti mú tí pàápàá yàtọ̀ sí pé jẹ́ ń gbowó, ó yẹ ká máa ṣèdájọ́ lójú ẹsẹ̀ ni. Because ẹni tó ti mú tí tó gbé tẹ́ gbé bọ̀ fún ẹ̀ ló ṣe mistake fake bread, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹni tó ti yóò mọ nǹkan tó kàn máa kà ṣèṣe kúṣe. Ẹgbẹ́ bí wọ́n sọ ìdí kẹta, ẹjẹ́ amúra sábẹ́ lórí òde yìí, ogun àfẹ́ ogun. Bàbá wa, ogun kì í ṣe nǹkan rẹ o.
Bẹ́ẹ̀ni.
Kì í bí nǹkan tó dáa. Gbogbo ìta bá fẹ́ ṣe, orílẹ̀-èdè ti bàjẹ́ kọjá ká máa lọ dáná ogun, ká máa jogun kankan. Eléyìí tó ń dà wá gan, agbá wọn ò tí ì ká. Wọn kì í pàdé síbẹ̀, wọn kì í jí ẹgbẹ́ síbẹ̀. Agbá wọn ò tí ì ká. Ìyẹn ló yẹ ká bójútó ní ìsìn. Kán bẹ ààrẹ wa, kán finú konú, kán bá sọ̀rọ̀ ní ìjẹ́. Bóyá máa fi kún ọjọ́ ní o, oṣù 6 náà máa dárúkọ ọdún kan ní o, kán gbé ìjọba padà kí ìjọba tuntun míì kó ṣe ìjọba. Táàmì bá gbàdúrà orílẹ̀-èdè lónìí, àwọn ká bẹ̀rẹ̀ sí kò sókè o. Wọ́n á máa yọ̀ pé Olúwa ṣe, Olúwa ṣe o. Wọ́n dẹ̀ mọ̀ pé ìyà tó wà lẹ́yìn kì í ṣe kékeré. Wọ́n lè má mọ̀. Olúwa ràn lọ́wọ́ o.
Àmín, ẹ ṣeun.
Olúwa ràn.
Àwọn tó ń wọ epo, tó ń fọ epo lọ́nà àìtọ́ tí wọ́n sọ lẹ́ẹ̀kan pé kí ìjọba fún wọn, ìjọba ò lè ṣe, kò ṣeé ṣe fún ìjọba láti fún wọn láàyè. Ẹlòmíì wà lẹ́pẹ́ ní ilé rẹ̀ ló ti ń fọ Ètò sì léwu fún ìlera.
Ló ti ń fọ epo. Ìlera ara rẹ̀ gan fúnra tiẹ̀.
Iná ìjọba lè ṣẹyọ látara bẹ̀ tó ìjọba ò lè gbà wọ́n láàyè láti máa ṣe iṣẹ́ bẹ̀ nínú.
Inú ilé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀ o.
Ẹ mà káàárọ̀ o.
Yes sir.
Yóò dára fún yín o.
Àmín o.
Àmúgbà.
Àmín o.
Ìlera yóò ṣẹ o.
Àmín.
Ẹ sì gbígbà ẹ ní tẹnugbó bí ọwọ́.
Àmín. Àmín.
Ọlọ́run ló sì ní. Orúkọ mi ní Pásítọ̀ Ifẹ̀ Adéwùmí.
Àmín. Láti ìpínlẹ̀ Niger.
Láti ìpínlẹ̀ Ọlọ́run ó dúró sí yín o.
Àmín o.
Dọ́kítọ̀ yóò dára fún yín o.
Yes sir. Àmín.
Ṣé rí ọ̀rọ̀ tí èmi kàn fẹ́ sọ, mo fẹ́ bẹ̀ gbogbo àwọn orílẹ̀-èdè Nàìjíríà, both Christian and Muslim, níbi tó gangan àbáláyé, gbogbo wa kún fún àdúrà. Ọlọ́run ní jẹ́ ká rógun o.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ká rógun o. Ọlọ́run ní jẹ́ ká rógun ọba ní ẹ̀ka wa náà délé ayé, ogun tó ṣẹlẹ̀ nítojú wa, hey, gbogbo pátápátá abẹ́ kòkó àgbẹ̀lẹ̀bẹ̀ àwọn ọ̀sán pamọ́ síbẹ̀ ni.
Àmín.
Ọlọ́run tún jẹ́ ká fojú rógun mọ́ Nàìjíríà o.
Àmín o.
Kí Ọlọ́run ọba kó dáàbò rẹ̀ bò wá.
Àmín.
Ẹ bá wa bẹ bàbá wa Tinubu kán dákun kán jọ ẹ̀rọ ọ̀rọ̀ nìjẹ́ tó bá ṣe dá sí kọ́ dá sí, tó bá ṣe dá sí kọ́ tí wọ́n lẹ̀. Èyí tó ń bà wá jà náà ju ti nìjẹ́ lọ. Ebi ń pa wá, kò sóúnjẹ. Bàbá nípínlẹ̀ Niger tí a wà yìí, abọ́ àgbàdo nísìn ó ti di ₦900. Rẹ́ẹ̀sì kò tẹ̀sí fojú, kò sí fowó tọ́, 1,500 ní rẹ́ẹ̀sì. Ebi ń pa wá ju pé ká tún wá lè lọ́wọ́ lọ kojú ogun níbòmíràn. Ọlọ́run ó dáàbò bo Nàìjíríà o. Wọ́n á bẹ̀ wọ́n ni àwọn agbẹ́nipa ìjọba tó ń fi wálẹ̀ ní Nàìjíríà yìí. Wọ́n ń dà wá láàmú. Wọ́n dèèyàn láti Nàìjíríà, wọ́n dà lọ sí Kaduna. Ẹ̀yin náà wo irú iṣẹ́ báwọn tí Ọlọ́run bá kó sàwọn èyí tó yẹ kó mójútó kó mójútó kó ti nìjẹ́ ilé èyí tí ń dà wá láàmú ju ti nìjẹ́ lọ. Ọlọ́run bá dáàbò rẹ̀ bò wá.
Àmín.
Jésù Olúwa.
Àmín. Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, ẹ ti wọlé sà.
Àkó ètò.
Ọlọ́run ní tò ó.
Níṣàwọ̀ láti Benin Republic.
Láti Benin Republic, ẹ tẹ̀ wájú sà.
Ọlọ́run bá a ṣe.
Àmín.
A kí bàbá Tinubu wípé ìjọba tí ń gbọ́ ohun tí gbogbo aráàlú máa ń wí ní ìjọba tí wọ́n ń ṣe. Òun wá fẹ́ sọ fún àwọn ọmọ Nàìjíríà dábàá sọ̀rọ̀. Ìmọ̀ràn bí gbogbo ẹ̀ ṣe da àti àdúrà ní ká mọ̀ sọ kí Ọlọ́run bá a ṣe.
Àmín.
Torí wọn ò lè ṣe mọ́ dá sí ohun tí ń bẹ̀ yìí, àmọ́ ìmọ̀ràn tí ó gbogbo ó fi ní ètò bá a ti ń gbà wọ́n mọ̀ràn lórílẹ̀‐èdè ó ṣe da tí ìtọ̀hún náà fi rọrùn nǹkan mọ̀ gbà wọ́n kí Ọlọ́run lọ́jọ́ náà gbàdúrà, kó gbàdúrà mùsùlùmí, kó gbàdúrà ẹlẹ́sìn àbáyé, kó gbàdúrà kìrìsìtẹ́nì, kí orílẹ̀-èdè ọba náà ní ìrọ̀rùn fún gbogbo wa.
Àmín. Bẹ́ẹ̀ni.
Kọ́lọ́run gbàdúrà wa.
Àmín.
Àpò ètò.
Ẹ ṣeun.
Ṣé adúpẹ́.
Kò ní ṣe é, kò ní rẹ̀ yàn.
Àmín o.
Àárẹ̀ ọ̀kan kò ní ṣe é.
Àmín o.
Ọ̀gá ẹ bá kí gbogbo ẹ.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́.
Bàbá wa Babalọlá Amos láti Òṣogbo Òròkì.
Bàbá ọlá ìmọ̀ ìjọsọ̀ láti Òṣogbo.
Ẹ ṣeun. Ẹ tẹ̀wájú sà.
Ó dára fún yín o.
Àmín.
Ẹ kú ètò náà.
Àwa nù bàbá.
Mo kí Sam dáadáa.
Ẹ ṣeun.
Àlẹ́ wa káfàṣà yóò dára fún ọ.
Àmín o.
Àbọ̀rọ̀ ọmọ dájú lórí yín o.
Àmín o.
Mo kí àánú Olúwa pọ̀ náà.
Ẹ káàárọ̀ sà.
Ẹ ṣé, mo dúpẹ́ Ọlọ́run wà pẹ̀lú yín o, ẹ̀mí ṣíṣe o.
Ẹ ṣé àdúpẹ́.
Àmín.
Ẹ̀mí sọ̀rọ̀ sọ o. Ẹ bá ń kí àbọ̀sùn náà.
Ẹ ṣeun.
Ẹ̀dẹ̀ bá ń kí ọmọ mi nígbà tẹ bá ríra, ẹ bá ń kí òun náà.
Ó dáa.
Yóò dára fún gbogbo yín pátápátá, ẹ̀mí ṣíṣe, iṣẹ́ yóò máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ rí ọ̀rọ̀ tó wà lẹ́nu ìsìn ọ̀rọ̀ Nàìjíríà wa yìí. Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, Ọlọ́run ọba yóò gbàdúrà wa.
Àmín.
Ẹ̀rí tẹ bá gbọ́ lóyìn láàárọ̀ yìí, àwa gbọ́. Ẹ pé ní ibi tú bí about 70 people ni wọ́n pa bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Gbogbo oríṣiríṣi bá là ń gbọ́. Ikú yíyan gbígbé ọkọ̀ kan, gbogbo là gbọ́ oríṣiríṣi. Ṣùgbọ́n kí ààrẹ wa gẹ́gẹ́ bó ti jẹ́ alága àwọn ECOWAS àbí kankan náà wọ́n ṣe. Ìjọba kó bàtà sọ̀rọ̀ là ń sọ. Ṣùgbọ́n kó bá gbìyànjú àkólógó káàkiri kó ṣe ní ètò ìfọwọ́sowọ́pọ̀ ní gbogbo ti kẹ́lẹ́ yẹ.
Tọ́.
Torí tí wá ní Nàìjíríà kọjá gbogbo yẹn. Tí wá Nàìjíríà kọjá gbogbo yẹn o. Ó kàn jẹ́ pé ẹ̀yà àmọ́ kátà lè ṣe náà ní kátà máa gbàdúrà ká sì máa bẹ̀bẹ̀ náà lọ. Torí pé tó ṣẹlẹ̀ ní ìdí yẹn táwọn fi ṣe àríkọ́gbọ́n Ó tàbí gbọ́gbọ́ pé à bí Nàìjíríà ti wà yìí, ọlọ́mọdé ní wàhálà. Tí àwọn yẹn bá lọ́kànbalẹ̀, tí wọ́n bá ti dáadáa sí wọn níbẹ̀ ni, tí ò sí pé wọ́n ń dààmú ni, wọ́n nígbàjọba lọ́wọ́ wọn o. Tí wọ́n bá tiẹ̀ gbàgbé, àwọn àlù ò ní gbà àwọn tí ẹni tí tọ́jú àwọn ilẹ̀ wà gbàjọba lọ́wọ́ ẹ̀. Wọ́n kò ní bẹ́ẹ̀ ní gbàjọba lọ́wọ́ wọn. Ọlọ́ọ̀ba yóò wà pẹ̀lú wa Nàìjíríà yóò.
Ẹ ṣé, àdúpẹ́.
Bàbá Tinubu kò ṣe sùúrù kó mọ̀ dájọ́ ọ̀rọ̀ tí ò kàn o.
Ẹ ṣeun, àdúpẹ́.
Ọlọ́ọ̀bù ti ẹ̀rí ti ṣe mẹ́yẹ o.
Àmì o, ẹ ṣeun, adúpẹ́dúpẹ́. Ẹ tí a bá wò ó, ẹ kì í ṣe ààrẹ Tinubu náà ló ń dá sí i, àmọ́ gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé àwa náà ni aléwájú nílẹ̀ adúláwọ̀, ààrẹ Tinubu sì ní alága ECOWAS. Gbogbo orílẹ̀-èdè tí ń bẹ nílẹ̀ adúláwọ̀ pátápátá náà ní ń bẹ nínú ECOWAS. Tá a bá sì wá wò dáadáa, tí kò sí bí ìṣẹ̀lẹ̀ ó ṣe ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè kan tí ECOWAS ò ní dá sí i. Àmọ́ ohun tá à ń sọ ni pé ká má lu ọwọ́ ológun dé, kí wọ́n lu tìbínùbí. Àwọn nǹkan kan tá a mọ̀ náà ni wípé tí wọ́n bá lu tìbínùbí lọ́tún, tí wọ́n lò lọ́sì, tí ò bá sèso re, kò sígbà tí má kú tí ò ní padà kú. Ohun tá a wá ń béèrè ni pé ṣé lórílẹ̀‐èdè tiwa gan-an ṣáà ṣe dáadáa sáwọn èèyàn wa? Ẹ ìwà èèyàn ṣe ń yọ̀ torí pé ológun gbàjọba, bó jẹ́ pé wọ́n padà jẹ, wọ́n padà jẹ kíṣẹ́, àmọ́ sáwọn èèyàn yìí ṣe dáadáa sí wọn? Orílẹ̀-èdè Niger ló wà ní nọ́mbà 7 nínú orílẹ̀-èdè tó ń pèsè uranium, àmọ́ ìyà ń jẹ wọ́n, wọn ò níná. Nígbà fún pèsè iná, wọ́n wà lọ́dọ̀ wọn, wọn ò níná, àwa là ń fún wọn níná. Àwa tá à ń fún wọn níná, àwọn ò níná dáadáa, àwọn níná dáadáa. Kọ́lọ́wọ́n dàbò kọ́ sàmì ẹjọ́ àmọ́ lọ ilé àmì láǹfààní láti gbé pè mí mọ́.
Ẹ òun ní ká jẹ ọpẹ́ lẹ́nu àmọ́ òfòànà fún òjẹ́ ẹ. Níbí náà ni a fi àdàgbé ètò tòní náà ni a fi rẹ̀ sí. Adúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹni sí wa ní ìkànnì Kaftan Television Yorùbá àti ní orí ètò Ìjẹ́ Ẹ̀tìgbọ́. Láṣẹ Ọlọ́run bá àjọṣe wa kò ní bàjẹ́. Ẹ̀yẹ títọ̀ látà máa pàdé náà ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anolúwàpọ̀ ọmọ Ògúnníyì ni mo dágbére fún pé ká tún fi re ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú wa ó rí o, ire náà ni ojú wa yóò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
Ẹ wo títí ọ̀rọ̀ tátúnjọ máa pàdé lágbára Ọlọ́run, ìbànújẹ́ òní débẹ́ nìkọ̀ọ̀kan. Ẹ jẹ́ farabalẹ̀ ká tún ètò ìṣọwọ́ ya pẹ̀lú dókítà Lámìdí láago 3 sí aago 4 lónìí. Títí ìgbà náà, ó ṣe kí ni o, ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.